Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló dé sójú amóhùnmáwòrán yín lónìí tí ṣọjọ́ 19 nínú oṣù kẹta ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Muhammadu Buhari ti padà dé sílùú Àbújá láti ilẹ̀ London tó ti lọ gbàtọ́jú. Gowon ti sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà nílò adarí tó gáyàtà lọ́dún 2023. Diezani ti sọ wípé lórí ìfẹ̀sùnkanni bílíọ̀nù lọ́nà 90 dọ́là tí wọ́n fi kàn òun ló jẹ́ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Àwọn agbébọn sọ àdó olóró sí àgọ́ ọlọ́pàá kan tí wọ́n sì bà ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọkọ̀ àtilé jẹ́ ní ìpínlẹ̀ kan lẹ̀ Nàìjíríà. Àwọn mọ̀lẹ́bí Bámiṣé ti fi gbéta lórí ọ̀rọ̀ dókítà tí yóò ṣèwádìí lórí ikú tó pa Bámiṣé. Ẹgbẹ́ òṣìṣẹ́ tó jẹ́ tàwọn olùkọ́ ní fásitì tá a mọ̀ sí ASUU ni wọ́n ti bẹnu àtẹ́lù ilé aṣòfin àgbà ilẹ̀ Nàìjíríà pẹ̀lú bí wọ́n ti ń tọpinpin lórí ìdásílẹ̀ àwọn fásitì tó ń lọ síbi igba tuntun míì nílẹ̀ Nàìjíríà. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn ẹwọ́, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì kọ́mọ tí ẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ló ti padà tẹkọ̀ ojú òfurufú létí wọ ìlú Àbújá báyìí lẹ́yìn ìgbà tó ti lọ gbàtọ́jú ní London. Adarí ilẹ̀ Nàìjíríà yìí ló jẹ́ pé ó gbéra kúò nílùú Àbújá lọ́jọ́ 6 oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀ yìí lọ sí London. Ààrẹ Buhari ọ̀hún ló ti kọ́kọ́ sọ ṣáájú pé òun ó gba Nairobi ní Kenya lọ sí London ni lẹ́yìn ìgbà tó bá parí ètò kan tó jẹ́ ìpàdé àjọ tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ àyíká lágbàáyé tẹ́lẹ̀ tí ní 50 rú ẹ̀, eléyìí tí ó wá sópin tó sì ní ìjọ 5 oṣù kẹta lòún lọ, àmọ́ tó padà wá sílẹ̀ Nàìjíríà ni tí ò lè tẹ̀síwájú mọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn tó wá di wípé ó padà tó lọ sí ilẹ̀ London fún ìtọ́jú. Agbẹnusọ fún ààrẹ Muhammadu Buhari, Fẹ́mi Adésínà, òun ló ṣàlàyé ọ̀rọ̀ nínú àtẹ̀jáde kan tó ti kọ́kọ́ fi sóde lọ́jọ́ 1 nínú oṣù kẹta ọdún tá a wà nínú èyí wípé ń ṣe làárẹ̀ yóò ti Kẹ́ńyà lọ sí London fún ìtọ́jú nínú ìrìn àjò ọlọ́sẹ̀ 2, àmọ́ tọ́rọ̀ padà rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n báyìí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ààrẹ Muhammadu Buhari ti dé bàgẹ́ sí Nàìjíríà lánàá lẹ́yìn ìgbà tó lọ gbà tọ́jú. Ẹni tó jẹ́ adarí nílẹ̀ Nàìjíríà tẹ́lẹ̀ rí, ìyẹn Ọ̀gágun Yakubu Gowon tó ti fẹ̀yìntì, ló ti ṣàlàyé báyìí wípé ń ṣe ló jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ló nílò adarí tó gáyàtà lọ́dún 2023 àti lẹ́yìn ọdún 2023. Ó ṣàlàyé ọ̀rọ̀ yìí nílùú Àbújá nígbà tí àwọn èèyàn kan ń ṣàbẹ̀wò sí lọ́fíìsì ní Àsokòrò nílùú Àbújá. Níbẹ̀ ni ó ti ṣàlàyé ọ̀rọ̀ nígbà tí wọ́n ṣàbẹ̀wò sílé ẹ̀ pé ń ṣe ni orílẹ̀-èdè Nàìjíríà nílò adarí tó gáyàtà tí yóò túbọ̀ mú kí àlàáfíà, ìdàgbàsókè tó ń ti ìṣọ̀kan tọ́lọ́rìn kó túbọ̀ máa wà lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣàlàyé pé òun nígbàgbọ́ pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run eléyìí yóò ṣeé ṣe, ṣùgbọ́n ó wá rọ àwọn adarí lórílẹ̀-èdè Nàìjíríà tó ń ta àwọn aráàlú láti mọ iyì ara wọn lásìkò yìí, kí wọ́n sì wo irú ẹni tó tọ́ sírú ipò bẹ́ẹ̀ láti lè fi gbérú ẹni bẹ́ẹ̀ dépò. Lọ́wọ́ kan náà ni a ti rí àwọn adarí kan tí wọ́n wà ń kalẹ̀ níbẹ̀. Lára wọn ni a ti rí igbákejì alága àpapọ̀ fún ẹgbẹ́ ti Àríwá, ìyẹn Alhaji Musa Kwade, àti ẹni tó jẹ́ alábòójútó nínú àjọ náà fún ti ẹkùn náà, ìyẹn tí ṣe Alhaji Ahmed Zagi. Níbẹ̀ ni Zagi ti ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn wípé Gowon òun ló gbà wọn tọwọ́ tẹsẹ̀ lásìkò táwọn ṣàbẹ̀wò sí Lọ́wọ́ kan náà tí wọ́n sì ń wí pé ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ló káàtó, táwọn sì mọ̀ pé ó ti ṣàbẹ̀wò sáwọn ibi tó lọ́rìn lórílẹ̀‐èdè Nàìjíríà nítorí ipò tọdún 2023 eléyìí tó náà tí wọ́n ló lépa. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò kò tí ì fọhùn sóde lórí ìpinnu ẹ̀ bóyá yóò díje tàbí kò ní díje. Mínísítà tẹ́lẹ̀ rí tó wà fọ́rọ̀ àlùmọ́ọ́nì epo rọ̀bì ńlẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí Diezani Alison Madueke, òun ló ti padà fọhùn sóde wípé ń ṣe ni ẹ̀sùn àbáàdì tí wọ́n fi ń kàn látọwọ́ àjọ ti EFCC, ìyẹn àjọ tó ń gbógun ti ṣíṣòwò ìlú kùmọ̀kùmọ̀, ló jẹ́ èké tó jìnnà sóòótọ́. Diezani ló sọ wípé òun ò jalè Nàìjíríà, bẹ́ẹ̀ lòun ò sì jíwó. Mínísítà ọ̀hún ló fi àtẹ̀jáde kan síta níbi tó ti ṣàlàyé wípé ń ṣe ni wọ́n kàn ń lo àǹfààní pé òun ò sọ̀rọ̀ kankan sóde láti ìjọ yìí láti máa fi kó àwọn ẹ̀sùn àbáàdì kan jọ tó kọ́ mọ́ lọ́rùn sójú òpó ayélujára, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń gbà bí ẹ̀ ń gbàgbọ́. Tí ó ṣàlàyé pé àjọ EFCC náà kàn fẹ̀sùn kan òun tó ń jẹ́ Diezani Alison Madueke, tó sì ti jẹ́ mínísítà tẹ́lẹ̀ rí fọ́rọ̀ àlùmọ́ọ́nì epo rọ̀bì nílẹ̀ Nàìjíríà, léyìí tí wọ́n ní ń ṣe ní ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ ló gbẹ́sẹ̀ lé owó kan tí ó lọ sí bíi $140, eléyìí tí wọ́n ní wọ́n gbé ẹsẹ̀ lé fúnjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà. Nínú àtijáde tí Diezani ti sọ̀rọ̀ fáwọn oníròyìn ìlú Àbújá, níbẹ̀ ló ti sọ wípé kò sí ohun tó jọ pé òun jáde ní Nàìjíríà, nítorí ẹ̀ wọn ò lè gbẹ́sẹ̀ lé àwọn dúkìá òun kan láyé, pé kò jọ ọ́. Àwọn agbébọn ṣàkọlù sí àgọ́ ọlọ́pàá kan ní Imo, bẹ́ẹ̀ ni wọ́n sọ àdó olóró sí àgọ́ ọlọ́pàá ọ̀hún. Àwọn agbébọn kan tẹ́nikẹ́ni ò mọ̀ rí ni wọ́n dédé ṣàkọlù lówùúrọ̀ òní o ní àgọ́ ọlọ́pàá kan tí wọ́n ń pè ní Umuguma ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Òwèrì nípínlẹ̀ Imo, níbi tí wọ́n ti ní wọ́n sọ àdó olóró eléyìí tó bú gbàù ba gbogbo ilé tí ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá ọ̀hún jẹ́ tó ń ti àwọn ọkọ̀. Wọ́n ṣàlàyé pé ṣe ni àwọn ẹni ibi ọ̀hún ní wọ́n gbé ọkọ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan wọlé tó ń ti alùpùpù méjì eléyìí tí wọ́n fi sọ̀rọ̀ àbáàdì lójijì sí àgọ́ ọlọ́pàá, tó jẹ́ pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọlọ́pàá tí ó farapa ni wọ́n sá àsálà fẹ́mi wọn kúò níbi àgọ́ ọlọ́pàá ọ̀hún. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní agbègbè náà, Michael Abacha, òun ló fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ nìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ tí wọ́n sì lu àdó olóró láti fi ba ohun kan jẹ́, àmọ́ tó ní òun yóò túbọ̀ padà pé àwọn oníròyìn tí wọ́n sì ṣàlàyé ẹ̀kúnrẹ́rẹ́ bọ́rọ̀ ṣe jẹ́ fún wọn láìpẹ́. Àwọn mọ̀lẹ́bí Bámiṣẹ́ Àyànwọlá, ọmọ ọdún 22 tó wọkọ̀ BRT tó padà gbẹ́mìí-mì tí wọ́n gbé kalẹ̀ sí orí afárá kan nípínlẹ̀ Èkó, ni wọ́n ti ṣàlàyé wípé àwọn mọ̀lẹ́bí ẹ̀ ti wípé àwọn ò tí ì nígbàgbọ́ lórí dókítà tí àwọn tó jẹ́ ìjọba ó pè láti ṣàyẹ̀wò irú ikú tó pa Bámiṣẹ́ Àyànwọlá, ṣùgbọ́n táwọn mọ̀ ní wípé àwọn ń fẹ́ dókítà tó lákòyawọ́ tó sì jó lóòótọ́. Gẹ́gẹ́ bí ohun tó tẹnu ẹni tó jẹ́ aṣojú mọ̀lẹ́bí wọn jáde, ẹni tí í ṣe ẹ̀gbọ́n Bámiṣẹ́ Àyànwọlá, Pẹ̀lúmi Abẹ́gúndé, òun ló ṣàlàyé ọ̀rọ̀ wípé mo fẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá tó ti ìjọba ìpínlẹ̀ Èkó kí wọ́n ṣàmúlò dókítà tó Gíríkì tí ó lákòyawọ́, tí kì í ṣe pé yóò fi sápá abìkan, nítorí pé àwọn ń fẹ́ ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Bámiṣẹ́ Àyànwọlá. Lákòótán, ẹgbẹ́ àwọn olùkọ́ ASUU lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí ààrẹ wọn ọ̀jọ̀gbọ́n Emmanuel Osodeke tó fọhùn sóde lórí ẹ̀, ló ti bẹnu àtẹ́lu ilé aṣòfin àgbà ilẹ̀ Nàìjíríà lórí àbádòfin eléyìí tí wọ́n gbé yẹ̀wò lórí ọ̀rọ̀ àwọn fásitì tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tó ń lọ síbi ìgbà. Wọ́n ṣàlàyé pé ojú tó kù díẹ̀ káàtó, pé ó jẹ́ ìgbésẹ̀ tí ilé aṣòfin wa ń gbé lásìkò yìí ní ìkan sì ní kò jẹun tó mèso tó mú ọpọlọ dání. Lọ́wọ́ kan náà, ìyẹn ẹgbẹ́ òun wípé ń ṣe ló yẹ pé lórílẹ̀‐èdè Nàìjíríà nínú àkọọ́lẹ̀ láti ní àwọn fásitì tó jẹ́ tìjọba àpapọ̀ 49, tá a sì ní ti àwọn ìpínlẹ̀ 55. Lọ́wọ́ kan náà ló jẹ́ pé a ní ti àwọn fásitì aládàáni 99. Wọ́n wá ṣàlàyé pé pẹ̀lú gbogbo eléyìí, orílẹ̀-èdè Nàìjíríà ò tí ì ní àwọn olùkọ́ tó wọ 100,000 olùkọ́ ní àwọn fásitì náà lórílẹ̀-èdè Nàìjíríà, léyìí tó jẹ́ pé ó yẹ kí wọ́n dọwọ́ bojúlé lórí. Lọ́wọ́ kan náà ló wá ní wípé wọ́n á túbọ̀ ń ti tẹpá mọ́ ọ̀rọ̀ pípèsè àwọn ilé ẹ̀kọ́ síwájú sí i, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ ti ìsìn tí wọ́n ti wà látọjọ́ tó ti pẹ́.
Ló ti dẹgẹrẹmìtì tí ò sì dúró re tó lọ́wọ́ kan náà, tí ò sì sí àwọn ìgbà ìgbádùn tó gáyàtà lásìkò yìí. Lára àwọn ilé ẹ̀kọ́ tuntun tí ń bẹ nínú àbádòfin ọ̀hún ni ti eléyìí tí wọ́n pè ní Federal University of Tourism tí ń bẹ ní Wamba, wọ́n kọ ọdún 2021 sí. Lọ́wọ́ kan náà, wọ́n ní ti Federal University of Entrepreneurship Onitsha tí wọ́n gbé sí ọdún 2022. Lọ́wọ́ kan náà ní ti Federal University of Transport tí ń bẹ ní Daura, wọ́n ní tọdún 2021. Lọ́wọ́ kan ní wọ́n tún dárúkọ ti University of Broadcast and Film Studies, ìyẹn Jos ni wọ́n ló wà. Lọ́wọ́ kan náà ni wọ́n tún ní fásitì ti àwọn ọlọ́pàá, ìyẹn Nigerian Police University of Information and Technology tí ń bẹ nílùú Abẹ́òkúta, tó fi máwọn míì. Nínú ìbáraẹnisọ̀rọ̀ eléyìí tí wọ́n ṣe fún ààrẹ àpapọ̀ fún ẹgbẹ́ ASUU ọ̀hún, ìyẹn Emmanuel Osodeke, olóṣàlàyé ọ̀rọ̀ wípé ìjọba ló kàn pa ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ tì, tí wọ́n sì mú nǹkan míì tí ò yẹ láti ṣàlóògùn sà. Lọ́wọ́ kan náà tán ni ẹ kọ́kọ́ bójútó èyí tó wà nílẹ̀ náà ṣáájú kẹtó ni ẹ tún máa wá ọ̀pọ̀ rọ́pò sí àwọn fásitì tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí ló pe ìròyìn àpapọ̀ àfitì dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹgbọ́n àkókò náà ẹlẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé ààrẹ Muhammadu Buhari ti tẹkọ̀ létí padà sílẹ̀ Nàìjíríà láti London tó ti lọ gbàtọ́jú. Mo tún mú wá fún yín wípé Gowon wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílò adarí tó gáyàtà gbà lọ́dún 2023. Ẹ̀tún rí gbọ́ wípé Diezani ti fọ̀n sóde pé ẹ̀sùn ẹgbẹ̀lẹ́mùkan bílíọ̀nù dọ́là tí wọ́n fi kọ́ òun ló jẹ́ irọ́ tó jìnnà sóòótọ́. Mo tún mú wá fún yín pé àwọn agbébọn lọ sọ àdó olóró sí àgọ́ ọlọ́pàá kan ní Imo, tí wọ́n sì bà ọkọ̀ àti ilé jẹ́. Mo mú wá fún yín pé àwọn mọ̀lẹ́bí Bámiṣé kígbe sóde pé ẹni tó jẹ́ dókítà tí ń ṣàyẹ̀wò lórí ikú tó pani tó gáyàtà làwọn fẹ́, tí kò sì ní fáwọn apá kan dápá kan sí. Mo tún kà á fún yín pé ẹgbẹ́ ASUU bẹnu àtẹ́ lu ilé aṣòfin àgbà ilẹ̀ Nàìjíríà lórí títọpinpin lórí ìdásílẹ̀ àwọn fásitì tó tún lọ síbi ìgbà tuntun míì. Èyí ló pé ìròyìn àpapọ̀ àfúntì dédé àsìkò yìí. A tún fàsìkò yìí kí bàbá Gbàgede Ìmọ̀ TV kú múra ọjọ́bí wọn tí ń bọ̀ lọ́jọ́ 22 oṣù kẹta ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lóníròyìn. Ẹ ṣe púpọ̀ o, ó dìgbà kan náà ká fi lè pàdé.